Hey, please, let's calm down. Where is the other person?
Sir, na only me.
Where the other person?
I be Tyler, only me.
I go wipe you this thing.
Na my friend Richard, that black one.
Where the other person?
Sir, na that Richard, that black one.
How many of you?
Don't catch up Richard. Don't catch up Richard. Richard dey that checkpoint.
Now how many una be?
Sir.
ALF Yorùbá TV.
Ẹ já máa bá a bọ̀ ná, ń máa farabalẹ̀ wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí wọ́n fi wọlé òun láìpẹ́ yìí. Ṣùgbọ́n kó tó di àkókò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wa ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ máa ń wọgbà o. Àwọn agbébọn náà tún ti ń gbalẹ̀ gba oko díẹ̀díẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Níṣẹ́ ni àwọn agbébọn yìí tún jí ènìyàn méjì gbé láàlà ìpínlẹ̀ Ọ̀ṣun sí ìpínlẹ̀ Kwara. Ẹ wá wo ẹni tá a gbójú okùn létí kò yẹ lẹ́ni àgbà o. Ọwọ́ àwọn agbófinró ti tẹ pásítọ̀ kan èyí tó rán agbanipa sí pásítọ̀ akẹgbẹ́ rẹ̀ nítorí orogún òwò ní ìpínlẹ̀ Bayelsa. Nínú ohun tó dùn Muhammadu Buhari jù nínú ìṣèjọba rẹ̀ òní bí kò ṣe rí ogun àìsí ètò ààbò ṣẹ́ wọlẹ̀ nínú ìṣèjọba rẹ̀. Olórí àwọn òṣìṣẹ́ nínú ìṣèjọba rẹ̀ àná, Muhammadu Buhari, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àṣeyọrí ńlá mìíràn tún lélẹ́yìí fáwọn ọmọ ogun ilẹ̀ yìí o. Ìṣẹ́gun aláìlẹ́gbẹ́ sí ni pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbébọn méjì lẹ́yìn tán fi àáké kọ́rí pé àwọn ò ṣetán fún ìpàdé àlàáfíà ní ìpínlẹ̀ Niger. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí àrísìngún amníṣu ló ti tẹ adigunjalè kan àti ẹni tó jẹ́ awakọ̀ wọn ní ìpínlẹ̀ Delta. Àwọn afurasí kan tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ jàǹdùkú ní ẹgbẹ́ òṣèlú APC náà da ibi ayẹyẹ ìgbaniwọlé fẹ́gbẹ́ òṣèlú ADC rú ní ìpínlẹ̀ Èkó. Làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC náà bá fi òun ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìkìlọ̀ fáwọn jàǹdùkú ní ẹgbẹ́ òṣèlú APC. Mo kí wá wípé a kú bí ọjọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ní ìkànnì wa ALF Yorùbá TV. Nígbà tí ò ti sọ ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa kò ní rà wá náà láti máa gbé yín débẹ̀ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ó kọ́ mi ò yípadà, yànfẹ́ Elédùmarè òun náà lèmi jẹ́. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa jọ sísọ lójú eegun rẹ̀ báyìí. Mo ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ ti fẹ́ máa wọgbà o. Àwọn agbébọn náà ti gba ilẹ̀ díẹ̀díẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Níṣẹ́ ni àwọn agbébọn yìí tún jí ènìyàn méjì gbé lálàá ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara. Nínú ìlú tó pè ní Ọ̀rá Ìgbómìnà tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ti wáyé lọ́jọ́ kìíní nínú oṣù kejì ọdún tá a wà yìí, pẹ̀lú báyìí sọ dímọ̀ wípé ilé àwọn olùgbé méjì kan tánú bẹ ní òpópónà Àrán-ọ̀rìn Pápá ní ìpínlẹ̀ Ọ̀ṣun lóru ọ̀gànjọ́ wọn làwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ṣe ìkọlù náà ní nǹkan bí déédéé aago 11, aago 12 òru ó kù ìṣẹ́jú 15 kólù. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé àwọn ènìyàn méjì tí wọ́n jí gbé náà pé orúkọ wọn ní Táyéṣe Adéyẹyè àti Sunday Adéwùmí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àti wípé àwọn ọlọ́pàá tán wà ní pàtírò lásìkò ọ̀hún, ó ní òjò àrọ̀rọ̀dá tó rọ̀ kò fún wọn láǹfààní láti lè débi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀ látàrí bí ojú ọ̀nà ọ̀hún bí ó ṣe rí. Ó ní báyìí àwọn ti kán wọnú igbó lọ láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí ènìyàn méjì tí wọ́n jí gbé. Èyí wáyé láàrin oṣù lẹ́yìn oṣù 2 síra wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ẹni tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nínú àjọ ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà nínú ìlú tó pè ní Ọ̀rá Ìgbómìnà yìí. Níṣẹ́ ni àwọn olùgbé inú ìlú náà ti wà nínú inú fu àyàfu báyìí, tí ìbẹ̀rù bojo sì ti wà lọ́kàn àyà wọn wípé níṣẹ́ ni àwọn agbébọn náà domi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú náà ti ń rárí wọ ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Nínú ìtàn sì ń ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti tètè wọ ojútùú sí i, pàtàkì jùlọ gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire, kán lè dènà àwọn agbébọn èyí tí wọ́n ń lé kúrò lókè ọ̀yà lọ́hùn-ún láti má jẹ́ kán láǹfààní wọ ilẹ̀ Yorùbá wa ní àyín. Ẹ wá wo ẹni tá a gbójú okùn létí kò yẹ lẹ́ni àgbà wọ́wọ́ àwọn agbófinró ti tẹ pásítọ̀ kan èyí tó rán agbanipa sí pásítọ̀ akẹgbẹ́ rẹ̀ nítorí orogún òwò ní ìpínlẹ̀ Bayelsa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa ti fi kélé òfin gbé pásítọ̀ kan tó pe orúkọ rẹ̀ ní Elijah Oro, ẹni ọdún 69, ètò wá láti agbègbè Ozoro ní ìpínlẹ̀ Delta, àti ọmọ Àti ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tán ni ó tún jẹ́ agbanipa tẹ́gbẹ́ orúkọ rẹ̀ ní Samuel Daniel, ẹni ọdún 21, tó wá láti agbègbè tó pè ní Nembe Ogbolomabiri ní ìpínlẹ̀ Bayelsa. Èyí wáyé ní ọjọ́ 28 oṣù kínní ọdún 2026 ní nǹkan bí dédé aago 11, ní nǹkan bí dédé aago 10:30 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 5. Nínú àlàyé tí wọ́n ṣe, níṣẹ́ ni pásítọ̀ tí wọ́n fi orúkọ rẹ̀ léde yìí, ó ní ó kẹ́fìn Samuel ẹlẹ́gbẹ́ òkùnkùn ní agbègbè rẹ̀ níbi tí ó ń gbìyànjú láti ṣe ìkọlù sí pásítọ̀ ọ̀hún, ṣùgbọ́n níṣe ni orí kó pásítọ̀ náà yọ, tó sì jàjàbọ́ kúrò lọ́wọ́ Samuel, tó jàjàbọ́ kúrò lọ́wọ́ Samuel Daniel tó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn agbanipa yìí. Nígbà tó fi páńpẹ́ òfin mú Samuel tán, olókàkàrò tó sì jẹ́wọ́ wípé pásítọ̀ Elijah Oro ó ní ó rán òun sí i láti lọ ṣe ikú pa, nítorí wípé wọ́n ní wọ́n gba kọ́sítọ́mà ara wọn nínú ilé ìjọsìn. Ètò túmọ̀ sí wípé ọmọ ìjọ ó fi ilé ìjọsìn Elijah sílẹ̀ lọ sí ilé ìjọsìn pásítọ̀ yìí, nínú ètò sì ní ó ń dùn òun jọjọ, àfi kí wọ́n bòun gbẹ̀mí lẹ́nu akẹgbẹ́ òun tó jẹ́ pásítọ̀ tánjọ wà ní àdúgbò yìí. Báyò àti Elijah tó jẹ́ wòlíì èké ọ̀hún àtẹlẹgbẹ́ òkùnkùn Samuel, àwọn méjì ti wà ní gbàgà àtìmọ́lé àwọn agbófinró. Nínú ohun tó dùn Buhari jù lásìkò ìṣèjọba rẹ̀ ní bí kò ṣe ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àìṣètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ìṣèjọba rẹ̀. Olórí àwọn òṣìṣẹ́ nínú ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ nínú ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, eyín ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú mọ́mọ́wòrán Channel Television lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé lára nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn tó sì dùn ààrẹ àná Muhammadu Buhari tó kàn lójú egbò òní bí ó ṣe ṣẹ́gun àìsí ètò ààbò láṣẹwọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ tí ikọ̀ Boko Haram àtàwọn agbésùmọ̀mí tó kù. Òní kírámọ̀ pààrọ̀ ààrẹ àná Muhammadu Buhari ó ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí dájú wípé àwọn ikọ̀ Boko Haram ọ̀hún wọn ò ní agbára láti ti gba gbogbo ilẹ̀ tí ikọ̀ Boko Haram tán ti gbà lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ó dùn ààrẹ Muhammadu Buhari torí pé kò rí gbogbo ogun náà, kò rí iṣẹ́ wọlẹ̀. Nígbà tí ó tún mọ tẹ̀síwájú níbi tí wọ́n ti takoto ìbéèrè sí nípa àwọn ológun tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé láti ààrẹ àná, láti orí ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari náà ti gbìyànjú àti wu ìwà náà. Ó sọ dímọ̀ wípé òun ò nímọ̀ sí nípa rẹ̀ o, kò sí tó jẹ́ bẹ́ẹ̀ nínú ìṣèjọba ààrẹ àná, bí kì í ṣe pé nínú ìṣèjọba ààrẹ tòní Bọ́lá Ahmed Tinubu wọn làwọn ọmọ ogun kọ̀ọ̀kan náà ti pètèpèrò láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ tèní. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fún àǹfààní rẹ̀ kó ṣe àlàyé kíkún lórí ìròyìn náà.
Constituency was the military. And in fact, I hope we can talk about that. One of the things that pained him the most is that he was unable to do more about the security situation in the country before he left. He did a lot by making sure that no territory of Nigeria was under Boko Haram. But then the situation in the northwest, in north central, even some banditry it pained him a lot, and he felt, "I've done everything I can for these people."
But it never things change.
But Maybe, and he said once, not once, maybe our best was not good enough. So similarly, he could have received information that I was not privy to, but I'm not aware.
Ẹ káàbọ̀ padà. A tún sún sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí ìṣe wa wò. Àṣeyọrí lámìíràn tún lélẹ́yìí fáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ìṣẹ́gun aláìlẹ́gbẹ́ sì ni pẹ̀lú. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣekú pa olórí àwọn agbébọn méjì lẹ́yìn tí wọ́n fi àáké kọ́rí pé àwọn ò ṣetán fún pàdé àlàáfíà ní ìpínlẹ̀ Niger. Ọ̀kan gbòógì lára àwọn olórí agbébọn tó tún jẹ́ agbésùmọ̀mí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kebbi tó ń dà á láàmú, ó ní wọ́n ti ṣe ikú pa báyìí. Ètò pé orúkọ rẹ̀ ní Dangodale Shangel, lẹ́ni tí wọ́n sọ dímọ̀ wípé àkàkàmọye ìgbà ń làwọn adarí adarí nínú ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti ń kọ lẹ́tà sí i láti wá fún ìpàdé àlàáfíà kó lè jẹ́ kí àlàáfíà kó jọba, ṣùgbọ́n wọ́n ní ó fi àáké kọrí ṣe ikú tí ó bá sì pa ni níṣẹ́ lẹ́yìn ọmọ gúnrìn gan sí i. Níṣẹ́ ni ó wá bọ́ sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí níbẹ̀ tí wọ́n sì fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bá ṣe júwe Kàchálà Dangodale yìí, wọ́n sọ dímọ̀ wípé òun ti domi àlàáfíà àwọn Ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Niger láàmú, níbi tá ti dárúkọ Birnin Gwari àti àríwá ìpínlẹ̀ Niger, tó fi mọ́ ti ìpínlẹ̀ Kebbi, níbi tá ti dárúkọ Danko Wasagu, Sakaba, Ngaski àti Yawuri. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níṣe ni ọwọ́ pálábá rẹ̀ ló ti ṣẹ́gi báyìí, tólóńgbò rẹ̀ sì ti fi ẹ̀yìn lélẹ̀. Wọ́n ṣekú pa àwọn ènìyàn yìí lásìkò tán ni wọ́n gbìyànjú láti kó àwọn ènìyàn tán jí gbé láti abúlé Lioji àti Mailaka tí wọ́n fẹ́ kó wọn lọ sí ìpínlẹ̀ Zamfara. Ibẹ̀ náà ti kọjú ogun àwọn ọmọ ogun ilẹ̀ yìí, tán sì fìbọn já okùn ẹ̀mí arákùnrin tó jẹ́ Kàchálà Gòdálè yìí àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú ètò wọn ní olórí méjì náà ṣekú pa pẹ̀lú àwọn ènìyàn náà. Ìṣẹ́gun lálẹ́ yìí o, ìtura ńlá ló sì mú báwọn olùgbé ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kebbi lápapọ̀. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ àrísìngbáníṣu ló ti tẹ adigunjalè kan àti awakọ̀ wọn ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí àlàyé tí fọ́nrán tí a ṣe àfihàn yìí ti ń ṣe, ó ní ibi tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta, olúùlú ìpínlẹ̀ ọ̀hún ti ń ṣe Àsàbà. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé àwọn adigunjalè yìí náà ti domi àláfíà agbègbè Àsàbà náà láàmú, nínú ètí wọ́n sì sọ dímọ̀ wípé iṣẹ́ tán lọ́ọ́ rẹ̀ ṣe kányìn, ó ní ọwọ́ pálábá wọn ló ti ṣẹ́gi, níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àjọṣepọ̀ àrísìgbánisọ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tiẹ̀ tí wọ́n ti jọ ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀, tó sì wú ẹni tó jẹ́ awakọ̀ wọn jáde nínú pápá tó ṣe bẹ́ẹ̀ tó fara rẹ̀ sínkù sí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe àfihàn bí àṣírí arákùnrin ọ̀hún bí ó ṣe tú lẹ́kùnrẹ́rẹ́.
Come outside. You don see am?
LF Yorùbá TV.
Eh?
But it also
Check am well well. You don move. See am now, oya bring am. Bring am out too. Flog am, bring am out. Oya come. Flog am, flog am out from there. Give am knife o. Where that tear gas dey? Where you? Oga, come blow that tear gas for here. See am here. Come outside, oya. Bring am out there. See am there. Oya, out! Out! Load am one, load am one. Load am one. Lie down, lie down, lie down, lie down.
Ẹ káàbọ̀ padà. Èyí ní ìfiṣẹ́nu mi ní dédé síbí fún ti ìròyìn ta àkókò yìí. Àwọn afurasí kan tán ní ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ jàǹdùkú ní ẹgbẹ́ òṣèlú APC náà dá ibi ayẹyẹ ìgbaniwọlé sẹ́gbẹ́ òṣèlú ADC rú o. Làwọn ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Èkó náà bá ránṣẹ́ ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣèkìlọ̀ fáwọn ènìyàn náà kan ṣèwé agbẹjẹmọ́wọ́ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní Àlímọ̀ṣọ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá òde yìí, lásìkò tán ní àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party kan ní gbìyànjú láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC ní Àlímọ̀ṣọ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó ọ̀hún. Wọ́n ní sí ìyàlẹ́nu, níṣẹ́ làwọn jàǹdùkú náà ni wọ́n dédé yàdé, tó sì bẹ̀rẹ̀ sí ní da gbogbo agbègbè náà tó dàrú, tó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, léyìí tó mú kí òǹkálùkù sàsálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n tún fi ẹ̀sùn kàwọn ẹ̀ṣọ́ aláàbò pé wọ́n pẹ́ débi ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́yìn wákàtí kan tán ti ba nǹkan jẹ́ ni wọ́n tó dé. Wọ́n wá fi eléyìí ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìkìlọ̀ fáwọn jàǹdùkú lẹ́gbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó wípé kán ṣeré agbẹjẹmọ́wọ́, torí pé ìṣèjọba àwa ara wa là ń lò, kì í sì ṣe bó bọ́ pa bó bá kó bù lẹ́sẹ̀. Ó ní ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ọlọ́run bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tá a fi ṣẹ̀nu wa dédé síbi fún ti àkókò yìí. Ó yẹn ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́lẹ́ ní o. Ẹ̀kú àìbínú ire àtayọ̀ látòfin máa pàdé ní kòpẹ́kòpẹ́. Ó dàbọ̀.
You can imagine the time the police arrived. After about 1 hour, when the whole exercise has been concluded, when damages has been made already.
We want the APC-led federal government, particularly the president, to caution his people, because Nigeria is made up of political parties. That is what they call democracy. The guys that came here today were shouting that during 2023, this is what made them to fail the election, and they won't wait to see that again. If they are good at what they are doing, at least there's no point fighting others.
Everybody knows quite all right that the formation of ADC as a party is a coalition.
An involvement of so many parties coming in into a body of a party to form a particular structure. So that's the same thing the Labour Party in Alimosho, the Labour Party structure in Alimosho tries to do today. And it was supposed to be a mega event. But unfortunately, the APC thugs came in to disrupt the entire program.
Now we are here, we met miscreants, we met thugs here beating people. It's very unfortunate that we're having this kind of nonsense in this country.
We are very sure those thugs that invaded the hall are thugs of the APC, because we hear them saying, "Oh, how come UADC will be here? This is our territory. This is APC territory." You know, all those kind of things. You don't need to be told.
ALF Yorùbá TV.